According to actress and celebrity and brand influencer Iyabo Ojo, who appeared on a live program on Daddy Freeze's show where she bared her mind on the current events as regards the case of justice for Mohbad. Hello everyone, you're so much welcome. If you've been following Mohbad's story, you will have known that Iyabo Ojo was the first person that actually claimed the Justice for Mohbad hashtag to seek for justice, where she did a very passionate video where she was upset and calling out all those she seems or alleged that are involved in this late 27-year-old singer's demise. From the time Iyabo Ojo did the video, everyone went boom, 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 with all respect to Gistlover also, who was also at the forefront. And later, Tonto Dikeh joined, Obake Solo joined, and lots more and all of that. So Iyabo is not slowing down, though at the point she was like, hey, if una see say celebrity no talk on top popular cases like this, make una no blame them because the gbas wey dey hit them for back because they spoke out in cases like this no be small. But she has resolved to see this case to an end, and that is what she's keeping to. So, as she was interviewed on a live program on Daddy Freeze's show, when she was asked to say, okay, níbo ni a gbé case yìí dé báyìí, Iyabo Ojo said that she had to have a mature discussion with Wunmi to say, okay, Wunmi, now that there's a request from your father-in-law for the DNA of your children, what's your take on that? And she was able to say, well, since that is what is asked of her right now, that she is ready to have the DNA done, but on conditions. The first condition is it will be done more than once. I mean, more than one places. Maybe like two places in Nigeria and the third place in the United States of America. So that's the condition. And also that any engagement of this discussion should go through a legal team, a lawyer. So it's not about calling her to talk about this anymore. Yoruba will say, a kì í lọ sí kóòtù padà ká di ọ̀rẹ́. It's unfortunate, but that is how messy this case has really gotten to. And also that Baba said, okay, if that is your condition, I am fine with it, right? But Wunmi has to pay or foot the bill of his own testing. Tọ́ bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn nu, ṣùgbọ́n ẹ bá fẹ́ fetí ara yín gbọ́ kórókórókóró, ẹ lọ sórí platform Daddy Freeze tó ṣe lánàá, ẹ rí Tonto Dikeh ń bẹ̀, ẹ rí Ìyábọ̀ Òjó ń bẹ̀, ẹ lè farabalẹ̀ gbọ́ fúnra ara yín, ẹ dẹ̀ lè draw conclusions àbí make inferences nínú ọ̀rọ̀ tí mo ṣe jùlẹ̀ yìí. So, of course, people are asking to say, okay, it's now a case of legal teams are the ones involved now, which is better. When lawyers are involved in cases, no sentimental. We are going to do this, we are going to do this. These are the terms of conditions this person is living. Other party, have you agreed? You negotiate back and forth, but not based on sentiments. Now, the question is, will Wunmi accept to pay or foot Baba's bills for the DNA? Because I'm thinking to say, okay, please, or maybe all those more experienced in this angle can advise us on this platform. If the DNA test is conducted in America, I don't think, do they have to travel over there to get it done? I think before DNA even became something very common in Nigeria very many years ago, samples are sent abroad for DNA. But now we have DNA centers here, but they don't want anything compromised. So my question is, is it not possible for them to have samples taken here under whatever autonomy condition and send it to the USA where it will be done? I don't think there's anything very technical about doing DNA. I might be wrong, it's not my field, but that's just what my own little knowledge is about to do its calculation on. Do you think Wunmi will be willing to foot Baba's bills of the DNA? Even if he's not assuming that he's going over there, but maybe cost kò tiẹ̀ wá yé mi mọ́ báyìí. Wọ́n ṣáà ní bàbá sọ wípé Wunmi has to pay or foot his own bills for the DNA.
So, and that is where they are right now, according to what Iyabo Ojo said on Daddy Freeze's show. There might have been an update for now, to say more about it, I can't tell. But at this minute, this is what it is. And this took place last night on Daddy Freeze's show. And yesterday was Thursday, the 30th of November, 2023. So that kama date here bẹ́ẹ̀ so that and mix, because ọ̀rọ̀ case justice for Mohbad yìí, series ẹ̀ ti gùn jù. Ah, series ẹ̀ ti gùn jù. Ṣùgbọ́n as abiyamọ, kò sẹ́ni tó máa fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Kó dìgbà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ síyàn, Ọlọ́run má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wa. Ṣùgbọ́n ẹni tó bá ṣẹlẹ̀ sí náà, tó bá ní kéèyàn wá justice, of course, ká lè ní society tó máa wà sane. It's just so unfortunate. But do you think Wunmi will agree to foot Baba's DNA bill, since baba yín lẹ sọ pé ẹ fẹ́ DNA, ẹ̀yin náà dẹ̀ ti gba contributions, right? Wunmi náà dẹ̀ ní contributions. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. And they said, okay, Iyabo Ojo said that Mohbad's mom is tired of everything, as in she's exhausted. And you can see the last video she did saying that àwọn kàn fẹ́ kí case kan tiẹ̀ sin ọmọ ọmọ àwọn, kí gbogbo ẹ̀ tiẹ̀ tán. So whatever the case may be, this is not a court of law, and the whatever is in court. Now, there's a deviation from the justice for Mohbad we are looking for, the case of autopsy, what is making it hang, why is it not here, to now DNA tests. And I just feel that the members of Mohbad's family are not doing justice for his soul. I don't want to believe any member of his family kpaid him. I don't want to believe so, because àfi tó bá yẹ pé nǹkan bá ń ṣe orí wọn o, but tí nǹkan kan ò bá ṣe wọ́n lórí, ìkòkò ọbẹ̀ tó ṣẹ̀ ń sè tí ò tiẹ̀ tí ì jiná ni Mohbad. Ìkòkò ọbẹ̀ ní Mohbad jẹ́ tí ò tiẹ̀ tí ì jiná. Mi kéèyàn gbé kòkò ọbẹ̀ báyìí sórí àrò kó jẹ́ pé igi kan lèèyàn sì rí máa fi manage, kó má tiẹ̀ tí rí igi méjì, mẹ́wàá, 11 kó sábẹ́ ní ọ̀rọ̀ Mohbad nígbà tó pass on. So I don't think any right thinking person among the family members could now decide pé okay o, àfi káwọn páyé ẹ̀. That's my own school of thought. But have they been handling it well? Absolutely not. Absolutely not. Right? And I will say that a lot of things happen, even our news tá a máa ń kà online pé lágbájá bàbá kú báyìí, àbí ọmọ kú báyìí, àbí kíní kan ṣe kíní kan báyìí. But ṣe rí ibi tí ẹnu family ò bá ti kò, tí èèyàn ò bá bridle tongue. I'm always saying this, and I'm not saying anybody should agree with what I'm saying, but it's my own school of thought. Ṣe rí power of life and tongue, Ọlọ́run sọ pé ẹnu wa ló wà. A lè fẹnu wa pa, a lè fẹnu wa jí, a lè fẹnu wa bà nǹkan jẹ́, a lè fẹnu wa tún nǹkan ṣe, a lè fẹnu wa correct. Bó bá ṣe wùn wá la ṣe lè lò ó, ọ̀fẹ́ lóhùn. Ṣùgbọ́n bàbá ṣe ń ju ohùn pọ̀fẹ́ lóhùn tó, ká máa fi ọgbọ́n gbọ́n máa gbé, especially nǹkan tí ò bá ṣojú wa tàbí nǹkan tá a bá rí evidence ẹ̀. Nítorí ẹ̀ la ṣe wò pé olórí ilé yẹn for now is still bàbá. Ṣùgbọ́n bàbá náà ló decide láti fọ́ gbogbo ẹ̀ lójú o, ká má parọ́. Bàbá ló bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo ẹ̀ lójú. In my own humble opinion, I would have thought when the narrative of ah, Liam jọ Sam Larry jáde, Baba should have said it is highly disrespectful for anyone physically or online to say my grandson from Mohbad is not for Mohbad. Bí àgbàlagbà ṣe máa ń ṣe nìyẹn. Alàgbà àgbàlagbà ń la gbogbo ẹnu sọ̀rọ̀ tán págà fún nǹkan tí ò bá show off. In fact, I am not a party to siding infidelity or kéèyàn máa knack about when you are committed to a man or married to one man. It doesn't dignify one in any case. And this is a relationship that have been on for 10 years. Relationship láti January títí di November, December 1st hour lé ní báyìí nsìn. Ẹni tó bá ti ṣe relationship láti January to December, ìsídà kó bẹ̀rẹ̀ sí ni máa reflect pé ṣé mo fẹ́ gbé relationship yìí wọ next year? Tí ojú ò bá sì rí gbàsgbòs, tí ò ń ṣe physical one lásán, emotionally gbàsgbòs, kó máa dúpẹ́. How much more staying with a young chap who has gone through the so-called trenches on the street to trying to make a name for himself, with all he has gone through in the hands of his alleged people at some point? Èmi believe pé bàbá ò bá shut everybody lẹ́nu dákẹ́ ńgbà yẹn, kán wá pé Wùnmí pé, "Wùnmí, ṣé òun gbọ́ narrative táwọn èèyàn ń sọ yìí?
For posterity sake, màá fẹ́ kémi àti ẹ lọ ṣe kínní so that àwọn lè má sí mọ́ lọ́la o, because gbogbo àwọn ọmọ kéékèèké náà ló máa gbẹ̀yìn bàbá yìí. Ẹlẹ́yìn ò ní síwájú, bàbá náà máa pẹ́ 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 kọ́ tó lọ, wọ́n á jẹun ọmọ àtàwọn ọmọ wọn tó kù náà. Kọ́ wá ṣe, kọ́ wá mú kinní yẹn dání pé just hold this for posterity sake, in case anybody wants to disturb you in future. I was a part of it, but kò ń ṣe bíi tìjà. Ṣé gbogbo nǹkan la máa ránṣan mọ́ ni? Gbogbo nǹkan kọ́ la máa ránṣan, because tá a bá pé okay, ó ṣe ẹlòmíì ló bá sùn tó fi doyún is a pure assumption. I stand to be corrected. I stand to be corrected until it is proven. I don't know why people always put guilt to something or someone that has not been proven. Test will bring out the results. So why are we jumping ahead of the test results? But bó ṣe yẹ kí bàbá ra solve ibẹ̀ yẹn, kọ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́ nìyẹn. Nígbà tí African TV boss tó wá ṣídìí bàbá síta níjẹta, ìwà bọ́ta pé ẹ̀hẹ́n nígbà yẹn o, tí bàbá yẹn bọ́ta pé Wunmi, Wunmi, tó bá lọ ṣe test yẹn, tó bá ti lọ ṣe test yẹn, máa fún ẹ 10 million tó bá jẹ́ ọmọ Mohbad ni. As at that time, we didn't even know that African TV and Baba were trying to sign off a contract of 75-25. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Àwọn èdè tí African TV pè ń gbà yẹn, tó bá jẹ́ wípé bàbá ní ọgbọ́n àgbà nígbà yẹn tí wọ́n jẹ́ kó confuse àwọn, ó yẹ kán ní, "Be quiet. It's disrespectful for you to say that about my son. I don't want such narrative." Investigation táwọn bá máa ṣe kọ́ máa ṣe nulẹ̀. That is how I feel. That is my own opinion and that's how I think. So that tó bá lọ bínú àbíjù, tó lọ ń jábọ́ bla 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 bla, eléyìí wá já bla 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 bla, tó wá já bla bla bla, at the end of the day you will be on your own. Nígbà tó bá máa jálù ẹ lórí, everybody agbálẹ̀ tí wọ́n lọ. Ìwà wa wà in isolation because ó ti lọ over jábọ́. Bó jẹ́nu family náà ni, tí nǹkan bá ń ṣe ẹ́ tó ní bó ṣe ń gbó ẹ lára ẹ ló ṣe fẹ́ jábọ́, wàá máa jábọ́ jábọ́ jábọ́. Nígbà tó bá máa jábọ́ lé ẹ lórí, olúkálùkù àyà gbáǹgá rẹ̀, wàá di distance from afar. That is why I have always been ringing this bell of Baba Mohbad. Àgbà kì í tán lórílẹ̀, ntàgbà dẹ̀ fi jọmọdé lọ, èèyàn kì í fi hàn án. Téèyàn bá dẹ̀ ń wà mature even in age, béèyàn tiẹ̀ tí wọ 50 something ní age bàbá yẹn, kó ń ṣe gbogbo nǹkan téèyàn bá rí ló máa fẹnu máa sọ. Wàá fi ìrẹ̀lẹ̀ gbé àwọn nǹkan míì sílẹ̀. O ò ní sọ̀rọ̀ jù kó má ba interpret or misinterpret nǹkan tó ti sọ, especially ibi tó mọ̀ pé maybe àwọn kan ló wà ní ikú ọmọ, because ibi tí a bá ti ń sọ̀rọ̀ jù, a máa sọ jábọ́. Eléyìí àwa bá ṣe interview, tọ̀hún àwa bàbá ṣe interview. Obìnrin gan ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ púpọ̀ tó yẹn. Ọlọ́run má jẹ́ káyé mú wa. Wọ́n á mọ ibi tó máa ti wọlé. Family tí wàá pín là ń sìn. Bàbá is now on his own. Kọ́lọ́run bá bá a dúró ti bàbá, kó kọ́ wọn ní ọgbọ́n, because for me, I don't believe in beating somebody who is already on the floor. That's not my ideology. Ìyẹn tẹ́ni yẹn bá ready láti gbọ́, láti ronú pé, ah, route tí mo gbà yìí, ó bu mí lọ́wọ́. Èmi lọ ṣí síta African TV sọ pé kán gbọ́mọ pamọ́, kán má jẹ́ kémi àtàwọn tó kù mọbi tọ́mọ ọmọ mi wà. Ṣé mi ni wọ́n á tẹ́ tó yìí? Ṣẹ̀rí ọ̀rọ̀ yìí, ó ti ju nǹkan tá à ń rò lọ. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn á finú gbé nǹkan tó wà nílẹ̀ yìí. It's about 3 days now, bàbá ò tí ì jáde láti refute nǹkan tí African TV boss sọ o. Tí yẹn sọ pé kí Wùnmí má tiẹ̀ jẹ́ kí anybody inú àwọn Alọ́ba family mọ ibi tóun wà, kó dẹ̀ protect ọmọ ẹ̀, kó má jẹ́ kí anybody fọwọ́ kan ọmọ ẹ̀, pé plan tí bàbá ní fún ọmọ yẹn ò dáa. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Bàbá ò dẹ̀ lè bọ́ta sọ̀rọ̀ pé ńgbà tí bàbá ò ti lè bọ́ta sọ̀rọ̀ ńgbà tí African System African TV ń sọ ńgbà yẹn wípé kí Wùnmí lọ ṣe test pò máa fún 10 million. That is that same silence tí bàbá nísìn tó ń lè sọ̀rọ̀ ńgbà tó ń tẹ̀ sí wọn lójú. Béèyàn ò bá lówó lọ́wọ́, a gbọ́dọ̀ ní pride àti integrity is very important. So baba is now left for you. Ẹ lọ gbọ́rọ̀ àwọn àgbàlagbà. Ẹ má gbọ́ ní blogger A, blogger B, blogger C, blogger D. Ẹ lọ jókòó, ẹ pé ìfun àtẹ̀rọ yín jáde. Abiyamọ ni yín, ẹ̀yin lẹ dúró ti ọmọ yìí nígbà tí ìyá ò sí. Will always give you your flowers for that, baba. Nobody can take that from you. You are not a millionaire, you are not a billionaire, but you didn't run away from your responsibilities. In what little you have, from what we can see so far, you were the one responsible for Mohbad. Ẹ má fi gbèrè ìtìjú bàbá nítorí nǹkan tí ayé ta máa jù sílẹ̀.
Àbá ra white material oní 10 billion kó gbé sára Mohbad tó máa tún máa fi tún ti sin, kò matter mọ́. Ohun ayé máa báyé lọ ni. So kí ló dé tá a wá fi ìrẹ̀lẹ̀, ká fi ọgbọ́n orí àgbàlagbà? Ah, Yorùbá mà káre láyé o. Tọ́rọ̀ bá tó bá ta kókó fún ni, èèyàn máa ń wá àwọn ọlọ́gbọ́n lọ. Àwọn ọlọ́gbọ́n, ẹni tó bá dẹ̀ gbọ́n. Look around you. Anybody who is wise, they don't talk too much. No, they don't talk too much, because talking too much is one of the flaws of somebody who is not that wise. A wise person listens so much and speaks so little. A wise person will see beyond the hurt of that moment, to be patient and be very tactical láti rí evidence kó tó lè form thoughts into words. I don't know if I'm making sense with what I've said. But like I said, èmi ò ní pẹ̀lú àwọn ẹni tó máa tún gún bàbá Mohbad mọ́lẹ̀. Kò possible. Abiyamọ ni bàbá. N tó dẹ̀ bà wọ́n yìí, bàbá ò tí realize nǹkan tó ṣe wọn. Mohbad tó kú yìí, wọ́n sì ń enjoy. Lágbájá ń pè mí, tàmẹ̀dù ń pè mí láti London, lágbájá ń pè mí fún interview. Tó bá máa yá, bàbá á kọ̀ yín àtẹ́tí yín. Tí Liam bá wá jẹ́ pé lè Mohbad ló ní ńkọ́? Ṣé mọ̀ pé ẹ ti láàlà kan, ẹ ti ṣe ọgbẹ́ ọkàn síyàwó ọmọ yín nínú? Tó bá jẹ́ pé Wùnmí ò mọ̀ ń pa ẹ o, tó dẹ̀ jẹ́ pé Liam jẹ́ ọmọ Mohbad, ṣé mọ̀ pé ẹ ti fẹ́ isolate ara yín? Ṣé mọ̀ pé ọmọ yín Àdúrà náà, ó ti sọ pé òun máa yọ surname yín kúrò ní orúkọ bàbá? For anybody that likes you will tell you things that you might not like to hear, but at this moment is the reality. Your first child, the girl, the woman who is married, ẹ̀gbọ́n Mohbad, ṣé mọ̀ pé Yorùbá tàwa sọ ẹ Oríyọmí Hamzat dẹ̀ ń bí yín jọ yẹn pé, "Bàbá, kí ló dé tẹ̀gbọ́n Mohbad ò sọ̀rọ̀?" Ẹni bóyá nítorí ó wà nílé ọkọ, kò fẹ́ dá sí ni. Are you sure you are on the same page with her as well? Bàbá, ẹ tọ̀ àwọn àgbàlagbà lọ, àwọn àgbà tó yẹ pé kò hàn necessary láti lówó, ṣùgbọ́n wọ́n ní ìtara ọmọ, wọn dẹ̀ mọ̀ wípé àgbàlagbà ń fọwọ́ ara ẹ̀ túnú kòkó ara ẹ̀ kò tún fọ́, kò possible. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ tẹ̀ jẹ́jẹ́, kẹ má bàa dá nìkan ló lé ayé yín. Bàbá, téèyàn bá ti gbónára jù, téèyàn máa ń sọ gbogbo ọ̀rọ̀ lásọtán, ó máa ń dáṣe lé ayé at the end of the day. Bàbá, ẹ ní dáṣe lé ayé yín o. Ẹ tó ilé yìí sìn, ẹ tó ilé yín, ẹ fọgbọ́n orí gbé nǹkan tó kù ńlẹ̀ yìí so that ẹ lè wókodo ọ̀rọ̀. Ẹ má fi ẹnu yín fa nǹkan tí ò yẹ kẹ́ ẹ fàjà. Bàbá, ìyẹn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. In tó worst ju ti yín lọ ti ṣẹlẹ̀ sáwọn families tán tí ẹ̀ nífọ̀n tán lè kánná, ṣùgbọ́n ọgbọ́n orí lọ́n fi gbé kọ́ má bàa da gbogbo family rú yányán. Ẹ̀rọ àwọn family míì, wọ́n fẹ́ lè yìnbọn fúnra wọn lọ́nà lọ́nà nígbà bá pàdé lọ́nà. Nítorí kíni? Nígbà tí àwọn àgbààgbà tó bá wà nílé yẹn, tí wọ́n bá fi egun òtòlò, wọ́n fi tú ọ̀rọ̀. If you see a family that is well united and together, give kudos to either the patriarch or the matriarch of the family. Oh yes, the wisdom is not easy to destroy. Is so easy, pápápápápápá, kéèyàn fọ́ gbogbo ẹ̀. Téèyàn bá fẹ́ da family tó wà united rú lé nísìn, kó máa bẹ̀ sí sọ nǹkan tí ò mọ̀ àbí nǹkan tí ò lè evidence lé lórí. Ṣùgbọ́n tó bá jẹ́ family tí unity wà, táwọn àgbà abẹ tí wọ́n ń ṣalátẹnujẹ, tí wọ́n ń ṣá àróòtọ́ má sòótọ́, àbí tó máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, kò lè easy o. Bàbá, èmi gbàdúrà fún yín wákàtí ọ̀wọ̀ yìí pé Ọlọ́run á fún yín ní okun àti agbára, Ọlọ́run á fún yín ní ọgbọ́n àti ìmọ̀ àti òye tí ẹ máa fi kúrò ní phase yìí, torí mi believe pé kò sí ní tọ́lọ́run ò lè ṣe, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣubú, kò sẹ́ni tí ò lè ṣì sọ. Kọ́lọ́run Ọba kó máa kọ́ wa, káwa náà dẹ̀ ní ọkàn àti máa learn lójoojúmọ́, torí ẹni tó bá ti papòdà nìkan ni ò lè learn nǹkan. But tá a bá ṣì wà lórí ilẹ̀ ayé yìí, ojoojúmọ́ tá à ń jí, tá à ń sùn, ọgbọ́n wà fún wa láti kọ́. Àwọn nǹkan míì wà tá a máa yọ kúrò, tá a máa fi sí, kí ilé ayé lè bá dùn fún wa, ká má bàa dẹ̀ dá nìkan ṣe ilé ayé ní ìgbẹ̀yìn ayé wa. Ire o.